Ẹ mà ǹlẹ́ ń bẹ̀ wọ́n o, àsìkò bójú ọjọ́ ṣe rí. Èyí ni díẹ̀ nú àwọn ìròyìn alákàgbádùn tó wà nù Aláròye ọ̀sẹ̀ yìí. Gbẹ̀gẹ́dẹ́ ò gbiná Sátidé ọ̀sẹ̀ yìí o, nítorí ọjọ́ náà lẹ́gbẹ́ APC ò yán àwọn olóyè àpapọ̀ ẹgbẹ́ wọn. Ṣádámù ni ó dálága ni àbí Yari, Ṣàkúmẹ̀ ní àbá Òmùkúrà, Mustapha ní àbí Musa. Ìpàdé di Sátidé níbi táwọn olùdíje náà àtàwọn alátìlẹyìn wọn ó ti tayò òṣèlú fúnra wọn. Ó ti ṣẹ̀ báyìí o, ọmọ ìjọ gbàyàwó àáfàá, pásítọ̀ náà gbàyàwó ọmọ ìjọ. Felix ló fẹ̀sùn àgbèrè kan ìyàwó ẹ̀ lòkìtìpupa, tó ní pásítọ̀ ṣọ́ọ̀ṣì tó ń lọ ló ń ṣe kínní fúnyàwó òun kárakára. Àáfàá Ṣítù náà fẹ̀sùn kọ̀ọ̀kan nú àwọn jọ̀mọ́ mọ́ṣáláṣí ẹ̀, ó lọ́mọ inú mọ́ṣáláṣí tóun ti ń kírun fún wọn fúnyàwó òun lóyún ńbàdàn. Ẹ wọnú Aláròye ọ̀sẹ̀ yìí kẹ́ẹ̀ka bó ṣe ṣẹlẹ̀. Ilé tá a fi tọ́mọ ìrì ni ó wò. Adájọ́ àgbà ilé wa tí lòun fọwọ́ sí i, òun sì fẹsẹ̀ sí i kí EFCC gbẹ́sẹ̀ lé gbogbo dúkìá tábà Kyari àtàwọn ọmọọṣẹ́ ẹ̀ kó jọ. Ha, ọ̀gá ọlọ́pàá, èyí ò wá pọ̀ jù. Ẹ béèrè Aláròye ọ̀sẹ̀ yìí kẹ́ ẹ wá dúró dúkìá táwọn ẹrú ikú kó jọ. Ṣé kìí ṣe pé gómìnà yìí àti igbákejì ẹ̀ ti ń lọ bá a ṣe kọ̀wé ẹ̀ báyìí? Adájọ́ mà ti dẹjọ́ rẹ̀ nù. Ó lóun ò lè ní kí wọ́n má yàgá mọ́ ń dì ó, àfi bílé-ẹjọ́ kò tẹ́mi lọ́rùn bá sọ bẹ́ẹ̀. Ọlọ́run má má jẹ́ àṣírí o. Lásìkò táwọn fìjìláńtẹ́ fẹ́ gbó lórí àwọn obìnrin ẹgbẹ́ APC sílẹ̀ làwọn agbébọn yìnbọn pa ńlọrọrìn. Ibi ìpàdé ẹgbẹ́ ni wọ́n ti ń bọ̀ tí wọ́n fi kó sọ́wọ́ àwọn ajínigbé. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Wọ́n mà láwọn ẹgbẹ́ àjẹ́ ti ṣèpàdé ni wọ́n bá lọ́kùnrin yìí ò gbọ́dọ̀ dupò ààrẹ, tó bá dupò kò ní í wọlé. Ọkùnrin wo wá ni? Inú ẹgbẹ́ wo ló wà? Àfi kẹ́ ẹ ra Aláròye ọ̀sẹ̀ yìí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ. Àfi kọ́lọ́hún fòfò rẹ̀ mi o. Ìjàmbá aná fọ̀pọ̀ dúkìá ṣòfò ńkàrẹ́ Àkókò làwọn tó ṣẹlẹ̀ sí bá ń béèrè fúnrànlọ́wọ́ ìjọba. Ó ṣẹlẹ̀, wọ́n mọ̀lẹ́gbẹ́ alátakò làwọn ọmọ ẹgbẹ́ APC kan fẹ́ẹ́ ṣiṣẹ́ fún lásìkò ètò ìdìbò tó ń bọ̀ lẹ́kìtì yìí. Olùdíje wo wá ni? Àwọn wo wọ́n wà nídìí ọ̀tẹ̀ yìí? Ẹ wọnú Aláròye ọ̀sẹ̀ yìí. Bukola Saraki mà ti sọ̀rọ̀. Ó láwọn ti ṣetán láti folùdíje kan kalẹ̀ láàrin àwọn láti dupò ààrẹ inú ẹgbẹ́ PDP. Àwọn akẹ́kọ̀ọ́ LAUTECH mà ti yarí o. Wọ́n ní báwọn olùkọ́ àwọn bá kọ̀ tí wọn ò jáwọ́ nù ìyanṣẹ́lódì, àwọn á dá sẹ̀ríà ńlá fún wọn. Irú sẹ̀ríà wo wọ́n fẹ́ẹ́ dá fún wọn? Ẹ wo gbogbo ẹ̀nú Aláròye ọ̀sẹ̀ yìí. Irú kí wàá lélẹ̀? Ọ̀ṣọ́bà àtọ̀rẹ́ ẹ̀ sì pa Buhari sínú ilé àkọ́kù ńlú Ìlógbò nípínlẹ̀ Ògùn ni wọ́n bá jọ̀kadà ẹ̀ lọ. Gómìnà Oyetola ti ránṣẹ́ sáwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ètò ìdìbò tó ń bọ̀ o. Kí ló sọ gan-an? Gbogbo ẹ̀ wà nù Aláròye ọ̀sẹ̀ yìí. Ọlọ́run mà wàá gbà wá o. Ọ̀rọ̀ ọ̀lẹ̀ làwọn mọ̀lẹ́bí kan fà títí tí wọ́n fi lọ lórí ẹbí wọn pa lábúlé Àṣìpà ńpínlẹ̀ Ògùn. Ọlọ́pàá ti kó gbogbo wọn o. Ọmọọṣẹ́ Ọ̀ṣínbàjò Babafẹ́mi Ojúdú náà ti sọ̀rọ̀ o. Ó ní Yẹmi Ọ̀ṣínbàjò nìkan láàyò nú àwọn olùdíje sípò ààrẹ. Kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Àṣírí ìwà nù Aláròye ọ̀sẹ̀ yìí. Ẹ wò, ẹ má wulẹ̀ jẹ́ ń ka gbogbo ẹ̀ tán. Àfi kẹ́ ẹ ra Aláròye ọ̀sẹ̀ yìí kẹ́ ẹ lè gbádùn àwọn ìròyìn alákàgbádùn tó wà ńbẹ̀. 200 náírà péré ni. Aláròye nìyẹn, ìwé ìròyìn tí ń ṣojú ọmọ Yorùbá níbi.